Ijó àti ayọ̀, ìdùnnú àtẹ̀rín kò ní dẹ́kun nínú ilé wa, kò ní tán, torí wípé Ọlọ́run alààyè náà ni ó kúkú fún wa láyọ̀ tó ní ká máa yọ̀, tó ní ká máa jó. Èrèdí náà nìyí tí a fi ń gbéga, tá a fi ń fògo forúkọ rẹ̀ mímọ́. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé ńgbà bá padà dé láti òdì kejì lọ́hùn pé àlejò mi tí mo gbé wá sórí ètò ní abala àkọ́kọ́ ní abala orin ẹ̀mí, pé wọ́n máa fojú wọn hàn dé, wọ́n sì ti wà nílé agbára pẹ̀lú mi. Tá làlejò tí mo gbé wá sórí ètò? Olórin ẹ̀mí ni wọ́n o. N ò sì lọ sílùú tó jìnnà rárá, Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ náà mo lọ láti lọ mú àlejò ńlá wá sórí ètò yìí tí a jọ máa sọ fún àkókò yìí. Olórin ẹ̀mí ni ẹlẹ́ni tí mo gbé wá, àwọn náà ni Owólabí Adébóyè tí gbogbo èèyàn mọ̀ sí Adé Glorious. Bàbá, ẹ mọ̀ kú kalẹ̀.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Inú wa dùn papọ̀ yín tẹ̀sí jẹ́ wa lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi.
Ẹ kú ọjọ́ ìsinmi sá.
Fún gbogbo àwọn tí ó máa wò yín fúngbà àkọ́kọ́ lórí ètò yìí lórí ìkànnì Kaftan TV Yorùbá, ẹ bá kí wọn pé ọjọ́ ìsinmi.
Mo kí gbogbo ilé níbi tẹ́ tí ń wò mí jákèjádò Nàìjíríà àti gbogbo àgbáyé. Mo kí yín, ẹ kú ọjọ́ ìsinmi. Inú mi dẹ̀ dùn láti wà níbí lónìí. Lórúkọ Jésù, ìsinmi ayọ̀ la máa ṣe o.
Àmín. Ẹ ṣé. Ọjọ́ ìsinmi náà ní ọjọ́ ayọ̀ ní fún gbogbo ènìyàn. Ìbéèrè náà ti bẹ̀rẹ̀ náà nù, ṣé ti ṣe tán náà báyìí?
Pẹ̀lú Jésù àti
Ṣé ti múra wá dáadáa?
A ti ṣe tán.
Ó dáa, ẹ jẹ́ n béèrè báyìí. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n ta kò tó rẹ̀ sí òun ni wípé Adébóyè Owólabí Adé Glorious, mo wo gbogbo ẹ̀ papọ̀, mo sì rí i pé ta ni Adégun bí kí n bẹ̀rẹ̀ ẹni pé mo ti ṣàlàyé fáwọn èèyàn kan lẹ́ẹ̀kan, olórin ẹ̀mí ni báyìí ni báyìí kàṣà báyìí káwòdì, kó má bàa dàbí ẹni wípé tí mo tiẹ̀ ń sọ gan ò tiẹ̀ rí bẹ́ẹ̀, pé àbí ọmọkùnrin tí mi ò jẹ́ mọ̀ ní pè mí yìí, àbí mo mà jù bẹ́ẹ̀ lọ. Ta ni Owólabí Adébóyè, ta ní í ṣe gan nísànsán?
Wẹ́, bí bàbá mi ṣe sọ lẹ́ẹ̀kan, orúkọ tèmi, orúkọ tí bàbá àti ìyá Adébóyè, mo jẹ́ ọmọ Owólabí. Nígbà tí a bẹ̀rẹ̀ rẹ̀, because ìgbà tí mo bá wo ìgbésí ayé mi gbà mí ní lọ́kàn pé mo máa wà báyìí, débi pé màá gbé máìkì, màá máa kọrin. Rárá. Orí òkè ni mo lọ, mo lọ gbàdúrà. Èmi àti ọ̀rẹ́ mi kan, obìnrin ni, a jọ máa lọ orí òkè. A lọ lọ́dún yẹn náà lọ́hùn. Orí òkè ni mo wá wà. Ọ̀tọ̀ ni tá a bá lọ, ọ̀tọ̀ ni tí ìránṣẹ́ Ọlọ́run yẹn wí. "Arákùnrin, níbo ló ń lọ? Kí ló fẹ́ lọ kà ní?" Mo ní mo fẹ́ lọ ṣe business administration. Ó wá wò mí, ó wá rẹ́rìn, ó lá fi iṣẹ́ orin rán ẹ. No, ó ní Ọlọ́run pè ẹ́. Mo wá wò, mo dẹ̀ hate language yẹn láyé mi pé Ọlọ́run pè mí. Mi ní mo fẹ́ ṣe pastor. Ó wá mi rí. A pè ẹ́ kó wá jó ìpè tá a pè ìpè orin ṣá lọ́rọ̀ kan. Mi ì mọ orin kọ. Instrument ni mò ń ṣagídí lù, ká lu drums, ká tẹ keyboard. Èwo wá ń tó rin? Kò pẹ́ tọ́, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ìwọ Ọlọ́run sọ ọ́, màá ṣe bó ṣe wí. Ọ̀sán ọjọ́ kan ni mo wà nílé, mo kàn ń yin Ọlọ́run. Mo dẹ̀ ti sọ orin tọ́lọ́run fi sí mi lọ́kàn ẹ̀, òun náà ni màá kọ lórí ètò iná lénìí. Orin yẹn, níbi tí mo ti ń yin Ọlọ́run ni mi sí orin yẹn ti wá. Mo ní, ah, so ṣé gẹ́gbọ́n ṣe sọ rèé? So kí n wá fi ìdáhùn sí ìbéèrè tẹ́ béèrè. Ìgbà tí kinní yẹn bẹ̀rẹ̀, Olúwa ọ̀dà, tó bá jẹ́ lóòótọ́ ni, fún ẹgbẹ́ yìí lórúkọ. Wow, ìgbà tí mo máa sùn, tí mo máa jí, ó tó bí ọjọ́ 7, mo ṣàkànrí àkọ́kọ́ New Covenant Gospel Band. New Covenant Gospel Band. Ok, à ń bá lọ, à ń bá lọ. Ọlọ́run jẹ́rìí ara ẹ̀ láwọn ibì kọ̀ọ̀kan tèmi gan ò lérò. Ìgbà tí mo wá dé ìlú Èkó, torí Oǹdó ni mo ti bẹ̀rẹ̀. Oǹdó náà bí mi sí. Oǹdó ni mo ti lọ school, St Joseph, mo lọ Central First Nursery and Primary School, St Joseph College. So mo wá ṣáà, mo bẹ̀rẹ̀. Ìgbà tí mo wá dé ìlú Èkó, àwọn kọ̀ọ̀kan dẹ̀ wà ní ìlú Èkó ni pé tó bá ti kọ́kọ́, àwọn orúkọ kan wà tó máa fi kéde lé báyìí, kéde lé báyìí. So mo wá ní, okay, ẹ jẹ́ a ṣe báyìí, let's have a stage name. Ẹ jẹ́ a fi ní Adé Glorious and his Covenant Gospel Band.
Band.
So àwọn èèyàn wá choose láti máa Adé Glorious, Adé Glorious, Adé Glorious. So n tó fi bí, n tó bí ìbéèrè tẹ tẹ béèrè, Adé Glorious ni àwọn èèyàn wá lọ mú jù nínú ẹ̀.
Mo béèrè lọ́wọ́ yín. Táwọn èèyàn wá ń lò.
But tá bá tẹ́ bá wo rí àpẹẹrẹ, bá wo bí káàdì wa, everything, ẹ máa rí Adé Glorious. Ìyẹn túmọ̀ sí èmi and his new. Kò sí bí ọ̀gá olórin ṣe lè wà tí ò ní ní àwọn ìsọ̀gbè àbí So èmi wá pọ̀ wọ́n yẹn ní àwọn Covenant Gospel Vibe tèmi náà wọ́n yẹn.
àwọn ìsọ̀gbè, bẹ́ẹ̀ ni.
So bí orúkọ yẹn ṣe, Adé Glorious and his Covenant Gospel Band.
Ẹ ṣé púpọ̀, Adé Glorious. Ìbéèrè míì tí mo béèrè lọ́wọ́ yín nínú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kẹ́, mẹ́nu bà nǹkan kan. Ẹni ìránṣẹ́ Ọlọ́run sọ wípé ọ̀tọ̀ ní tó bá wá sórí òkè, ọ̀tọ̀ ní tá a fi rán mi sí ọ. Business administration yìí ò nílé, yóò fẹ́ dàbí ẹni pé lẹ́yìn èso ọ̀nà iṣẹ́ orin èpè la pè ọ́. Bó o ló ti rí lára yín fún gbogbo iye ọdún ọ̀hún, àti pé bó o lẹ ṣe wá padà wá gbà ìrìn àjò ọ̀hún, ṣé ó tiẹ̀ wá rọrùn bẹ́ẹ̀? Torí àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ nínú ilé. Ṣé ńgbẹ́ ẹ sì gbà á tayọ̀tayọ̀, ẹ sì bẹ̀rẹ̀ sí ní kọrin, ọ̀nà sì bẹ̀rẹ̀ sí ní yọ̀ tààrà, gbogbo ẹ̀ sì ń dùn yùngbàyùngbà lo àwọn ẹ̀yin tẹ́ ẹ̀ kọrin rí, bó o lórin ṣe wá ń wọlé, bó o lórin ṣe wá ń dé, bó ṣe ohun yín náà gbogbo ẹ̀ sì bó afẹ́ máa rìn o.
Ẹ ní tilẹ̀ tọ́lọ́run, níjọ́ tí bàbá yẹn sọ ẹ dà pé ẹ ṣe ọ̀rọ̀ sọ o. Ah, báwo lẹ ṣe máa ní mo Ọlọ́run fẹ́ lò mí fún orin tí mi ò mọ orin kọ? Instrument ni mò ń ṣagídí lù. Ìlù kan tí mo mọ̀ pé Ọlọ́run dídì fún mi lù tí mi ò kọ, òun ní gángan. Ìgbà yẹn lọ́ọ̀, mo wà ní ìjọ tí a pè ní Christ Miracle Church Mission, CMCM. Mo fẹ́ lè sọ pé ibẹ̀ ni mo ti discover talent mi. Mo wọ church yẹn láì mọ̀ kankan. Ibẹ̀ ni mo ti ń kọ́ drum set. Ẹ̀gbọ́n mi kan náà kọ́ mi keyboard. Ṣùgbọ́n lọ́jọ́ náà lọ́hùn, pastor mi kan pè mí, is my spiritual father, bàbá mi nínú Olúwa ni Evangelist Oyèwọlé. Wọ́n wà nílùú Oǹdó mi báyìí. Wọ́n ní ìlú yẹn, mo rí i pé òun lù ú. Báyìí lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí tí mi ò mọ̀ gan. Mo rí i pé òun lu ìlú yẹn. Mo dẹ̀ ń lù ú fógo Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ń wẹ́ tátà tátà tá, mo dẹ̀ ń ṣe, mo ṣe. So nígbà tí mo gba, tí bàbá yẹn bá mi sọ̀rọ̀ yẹn, mo dá kúrò létí mi. I don't think mi sure. But lọ́jọ́ tí mo yin Ọlọ́run, that was been my first time tí mi sì yẹn wọlé tọ̀ mí. Mo wọnú ìyìn yẹn, Ọlọ́run wá mú orin yẹn jáde. Mo wá ní torí ìgbà tí bàbá yẹn sọ̀rọ̀, mo wá ní tó bá jẹ́ lóòótọ́, prove yourself, fi ara ẹ hàn. Mo wá rí bẹ́ẹ̀. Kò tún pẹ́, mo ní ẹ ṣé ọ̀dà tún fi ara ẹ aago. Mo lè kàn lè rántí church yẹn mo. Church kan pè mí nígbà yẹn tí mo kóra mi jọ. Wọ́n dẹ̀ pè mí, a parí ìyìn rere tán, bàbá yẹn bá fún mi lówó náà lọ́hùn. I'm talking about let's say 2005 or six. Wọ́n fún mi 5,000. Mo wá ní kí ni mo ṣe tí bàbá yẹn fún mi ní owó báyìí? So mo wá ìgbà tí ọ̀rọ̀ yẹn ò yé mi. Àti mo ṣe wá wọlé jẹ́ mi ni pé you must have done something. Ó dà pé ok, tó bá jẹ́ pé Ọlọ́run. So pẹ̀lú àwọn tí mo ní mọ́ra wọn nígbà yẹn, aṣáà ń ṣe, aṣáà ń ṣe, aṣáà ń ṣe. Ọjọ́ kan a bá ní ká kí n wá kọrin, wọ́n bá pé ah, bọ́dá dé, ẹ̀yin lè máa kọ praise and worship church lọ́la. Mo ní ah, wàhálà ti délé ni o. Mo bá délé, mi ò lè sùn mọ́jú. Mo wá bẹ̀ sí rehearse. Mo ṣe débi pé mo kọ orin sí àtẹ́lẹwọ́ mi pé kí n má bàa gbàgbé orin. Nígbà yẹn kọ́ máa kọ́ máa kọ́ àtà máa dé orí pẹpẹ, mo kọ́kọ́ bẹ̀ sí yin Ọlọ́run, ara mi bá ń gbọ̀n. Mo ṣáà kọ́, mo ń kọ́, mo ń kọ́, mo ń kọ́, mo ń kọ́. Àtó dé stage kan, mo ṣáà bọ́ sínú ìyìn ìyẹn, praise. Bàbá ń ba lọ, wọ́n á fi style dán, wọ́n á tún yà ó yá gẹ́gẹ́gẹ́gẹ́. Nígbà tó ṣáà dé àṣà kan, ó máa kó máa pa yín lẹ́rìn ni mo bá múrin Ayéfẹ́lẹ́ sẹ́nu, ó yá, many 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 people nínú ṣọ́ọ̀ṣì. Ara mi ń ṣe mo wá bàtà parí sí Ọlọ́run, ṣé wo ló sọ pé màá kọrin? Àwọn èèyàn kan tẹ̀ fi mí ṣe ẹ̀yẹ, many many bọ̀bọ̀, many many bọ̀bọ̀, ṣé wo ló sọ pé màá kọrin? I'm just trying. Mo ṣáà màá tún padà lọ sórí òkè yẹn. Orí òkè yẹn wà ní ọ̀nà abá ti kọjá
Kò tí ẹ̀ sọ ní ìlú Oǹdó.
Nílùú Oǹdó yìí náà ni. Màá tún padà lọ sórí òkè yẹn. Ṣé lóòótọ́ ni wọ́n Ọlọ́run sọ? Mo tún wá ná ọ̀gá kan gbá yẹn. Ọ̀gá yẹn náà ṣì wà, mẹ́gà ni máa ń pè é. O lè ṣe, o lè ṣe, you can do it. A máa tì mí lẹ́yìn máa gbàtà wí ìkan náà, àbúrò mi fẹ́ ṣe birthday, ó kórin iṣẹ́ wá, ó yá, ó dẹ̀ gbé mi sí gbàgede. Mo dẹ̀ bẹ̀rẹ̀ títí títí títí. Gbà tó wá dé sáà kan, mo wá lọ bọ́lọ́run sọ̀rọ̀. Mo máa ń rán àwọn olórin kan tó bá wà lórí stage, wọ́n á wá kọrin sínú ìwé. Mo wá rí i wípé mi ò ní kò dá o, nǹkan tó ní kálukú bá gbà ló gbà. Mo wá lọ bá Ọlọ́run sọ̀rọ̀, fún mi ní ìmísí àtòdì ọ̀run wá tí mi náà lè dúró.
Kí orin yẹn kó kàn máa ẹ mọ̀ ọ̀tọ̀ ní kẹ́ dúró, torí nǹkan tèmi kàn ní tí mo kàn notice ni wípé tó o bá ní ẹ̀mí mímọ́ nínú, o ò lè kọrin ẹ̀mí. O ò lè kọrin ẹ̀mí. Bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ó sọ, ó dẹ̀ fìdí àwọn nǹkan tó wá jẹ́ kí n wá gbà lélẹ̀ bàbá mi. Ọjọ́ kan mo sùn, mo ríra mi lójú àlá. Mo rí i pé mo jáde kúrò nínú yàrá ilé tá a ti ń kọrin ìyẹn studio. Mo rí i pé mo jòkó sórí console, mo ń ṣiṣẹ́. Mo á jáde lójú àlá, máa ní kí lélẹ̀, mo á fẹ́ mi torí tí n bá lálàá, tí n bá jí, màá sáré tètè fẹ́ sáré fẹ́ mi bẹ̀rẹ̀. That's agbota, as in ìlànà. Ngbà tí wọ́n á gbọ́ ẹ̀ papọ̀ pé ó dẹ̀ sora, ó dẹ̀ sora mọ́ra o. Ìdí tí mo wá fi wá gbà pátápátá ni pé dó mi lè sọ pé ó rọrùn o. Mi lè sọ, mi gbọ́dọ̀ sọ pé ó rọrùn, bọ́ mo rí pé inú mi máa ń dùn tí bá ti ń
Torí Ọlọ́run fẹ́ mọ̀. Nígbàkúgbà tí bá ti ń ṣe iṣẹ́ orin yẹn o.
And nǹkan táwọn èèyàn tí mo dẹ̀ gbọ́njú bá láyé pé whatever nǹkan tó bá ṣáà ti ń ṣe tó ṣe tínú ẹ̀ ń dùn sí.
Tínú ẹ̀ Ọ̀nà ẹni.
Ṣé o jẹ́ bó ṣe jẹ́, bàbá mi?
Adé Glorious.
Bàbá mi sá.
Torí àkókò mi ìfẹ́ gbà yín lákòókò púpọ̀, ẹ jẹ́ n béèrè béèrè lé. Látìgbà náà, ọjọ́ wo lẹ lè sọ wípé ah, nídìí iṣẹ́ orin ẹ̀mí, torí ẹ sọ ní ìsẹ́ ní inú yín dùn, torí mo fẹ́ kẹ́ kọrin fáwọn èèyàn, ọjọ́ wo lẹ lè, kí ni nǹkan tẹ lè sọ pé ó dùn mọ́ yín nínú jù nídìí iṣẹ́ orin ọgbà, ẹni tí ò mórin kọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, tó sì di wípé a pèsè àgbo pé wá sáwà máa kọrin, iṣẹ́ yìí la fi rán ọ, iṣẹ́ tó ṣe rí, tẹ̀sí gbà á pẹ̀lú ìdùnnú, tẹ̀sí ń gbìyànjú láti ṣe, ọjọ́ wo lẹ lè sọ wípé inú yín dùn jù lọ nídìí iṣẹ́ orin ọ̀hún, àti pé kí ni nǹkan náà tó ṣẹlẹ̀ sí yín nídìí iṣẹ́ orin ẹ̀mí ọ̀hún tó tẹ́lẹ̀ sọ pé ah, ó múnú mi dùn?
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí ni mo rántí nǹkan kan ṣẹlẹ̀, maybe káyọ̀ pé bóyá bíi ọdún 5 sẹ́yìn. Mi ì lè parọ́, ojoojúmọ́ ni inú mi máa ń dùn. Dó a lè dáhùn ibì kan náà, tá a bá parí orin tán, inú lè fẹ́ bí àwọn ọmọ ẹgbẹ́ ṣe bá kò sí, ó máa ṣẹlẹ̀, àbí èèyàn kan mú èèyàn bínú.
Tàbí ibi tẹ́ ti ń retí pé a lọ mínísítà tó yẹ kán fún yín ní nǹkan kan, kákan ní God bless you.
Tàbí Ìyẹn ò tiẹ̀ ń bí mi nínú. Mo kàn lè wo pé ah, ó lè fẹ́ dùn mí. Èmi ò fi ń gbà sí bínú, ó kàn lè dùn mí. Ìkọ́kọ́, ok, ọ̀rọ̀ ló bọ́rọ̀ wá bẹ́ẹ̀ ṣe sọ. Ìkọ́kọ́ ṣẹlẹ̀ lọ́jọ́ kan, Ọlọ́run fún wa ní mọ́tò kékeré kan, pásítọ̀ mi kan ló rà fún mi gbà yẹn. Abáyà ti tilẹ̀kùn ṣá, à ń lọ àti ẹ̀fẹ́ wo yàrá táwa nù. Ẹnì yẹn sì pè wá fún iṣẹ́ ìrere nílùú Èkó ni mo wà, nílùú Ìkòròdú. A bá lọ, a dààmú ká tó débẹ̀. A bá mínísítà tán, àwa bíi méje. Wọ́n bá fún mi 5,000 ní ìlówó kéré mi dẹ̀ ló pọ̀ jù. Mo wá ṣáà gbowó yẹn, mo ṣáà fún ọmọ bá ẹ̀ ṣáà rí pé ₦1,000 sínú ọ̀kẹ́rẹ́ mi tí màá tún fi bọ́ta. Mo bá fún ẹni tó dàbí mánéjà mi, mo bá fún lówó pé ẹ yanjú ẹ̀. Mo bá délé, mo sùn, oorun yẹn ò wá, ìrònú gbọ́kàn mi kan lórí bẹ́ẹ̀dì. Ọlọ́run, ṣé ìwọ ló lè pè mí ṣá báyìí? Ṣé bá ṣe máa bá lọ lélẹ̀? Nǹkan tó jẹ mí lógún jù kì í ṣe oúnjẹ tí mo kì í ṣe owó tí mo fẹ́ fi jẹun o. Mi ì fẹ́ kí ọmọ tó wà lẹ́yìn mi ó ráre. Ìkànnì ọmọbìnrin yẹn wá pè mí ìgbà tó délé, ilé ẹ̀ tún jìnnà. Ẹ ló sà, mo ní kí n kí n pé mo ti délé, ẹ ṣeun gan sa o. Èlò náà fẹ́ fún ọmọ ẹ nínú owó tá a gbà? Ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ pé ẹ ṣe gan ni sà, ó wá fún mi ní more courage pé àwọn tí mo tiẹ̀ ń jà fún pé bóyá kí ọgbà tó ti lè sọ pé ẹ tún ṣe, mo ní ó tiẹ̀ dá. Since then mo wá ní courage. Ṣùgbọ́n ọjọ́ tínú mi bá, gbogbo ọjọ́ ni inú mi máa ń dùn, because tí mo bá fi gbohùngbohùn sílẹ̀, tí wọ́n bá mi pé ah, I don't believe this, àṣé báyìí ni, ìjọ yẹn nínú mi máa ń dùn. And ever since then, mi ì tí ì rí kí n bọ́lẹ̀ lórí pẹpẹ lọ́dọ̀ pé ah, kí ló kọ? So it has been giving me a back to back joy. So each time tí bá ti sọ̀kalẹ̀ lórí stage tí mo ráwọn sọ pé ah, baba, ah ah, no. And gbà mí tí bá wọ́n tí bá wọ́n post mi pé ah, you do, èmi gan máa wọ pé ah, ìgbà ibi ìkan gan lọ́jọ́ kan mo minister lọ́jọ́ yẹn, mi ò deliver bó ṣe yẹ kí n deliver.
More anointing, sir. More
Ìjọ yẹn gan náà wọ̀nyẹn tó wá celebrate mi jù pé ah, ah, ǹtẹ̀ ẹ̀rọ lẹ̀, èmi dẹ̀ lójú tọ̀dọ̀ mi kò dùn mọ́ mi. So ọjọ́ gbogbo inú mi máa ń dùn because ó máa dàbí pé mo fulfill.
nínú yín máa ń dùn. Ẹ ṣé. Kó tó di pé àdó òkè lọ́hùn, torí mo fẹ́ kí alóore sẹ́mi mu ẹ̀ǹ ká wá padà dé kí wọ́n á béèrè bí ìbéèrè méjì tàbí mẹ́ta kó tó di pé mo yọ̀ǹda yín lórí ètò, kó má bàa dàbí ẹni wípé ọkùnrin yìí náà, Adé Glorious lọ gbé wáyé, kò dàbí Adé Glorious táwa mọ̀. Gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run ti ràn lọ́wọ́, mọ̀ pé ẹ ti lọ káàkiri, pàápàá jùlọ nígboro Èkó lọ́hùn. Ẹ sì mọ̀ pé Èkó kan Orílẹ̀-èdè Nàìjíríà kan ni. Wọ́n ti mọ̀ yín dáadáa tán, ti rí pé Adé Glorious yìí àmọ́ ó ti wá síjọ wa rí àti pàdé ní program ẹ̀kan báyìí rí. Ṣé òun ló wà lórí tẹlifíṣàn ìkànnì Kaftan TV, ìkànnì Kaftan Yorùbá yìí? Ó dàbí ẹni pé òun kọ́ kán lè mọ̀ pé Adé Glorious mo gbé wá sórí ètò, pé kí iṣẹ́ lòmíì. Mo fẹ́ kán gbóhùn yín, kán gbọ́ orin yẹn, kárí bó ṣe rí pé Adé Glorious mo gbé wá sórí ètò láàárín ìṣẹ́jú kan tàbí sí méjì.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọjọ́ tí mo yin Ọlọ́run, tí mo ní k'Olúwa kó fà mí hàn, orin tọ́lọ́run dẹ̀ fi sí mi lọ́kàn, òun náà ni mo dẹ̀ máa kọ. Orin àkọ́kọ́ tí màá kọ́kọ́ compose láyé mi, tọ́lọ́run fún mi, kí má sọ pé mo kọ, èmi kọ́ mo compose.
Ẹ̀yìn kan lẹ́kọ́ Ọlọ́run ló fún yín.
Ó ní, "Jesus is good to me, ó ṣoore ńlá ńlá fún mi. Jesus is good to me, ó ṣoore ńlá ńlá fún mi. I count my blessings one by one, mo wá rí pé tèmi tọ́pẹ́, Ọlọ́run ògo. Kí ni màá fi san oore rẹ̀? Mo kàbùkù mi lọ́kọ̀ọ̀kan. Kí ni màá fi san oore rẹ̀? Mo kàbùkù mi lọ́kọ̀ọ̀kan, mo wá rí pé tèmi tọ́pẹ́, Ọlọ́run ògo."
Wow, that's beautiful. Ohun náà ló ń dùn, tó ń dún, tó ń dàbí ohun àwọn áńgẹ́lì yìí. Ní ìsinyìí, mo mọ̀ pé gbogbo àwọn tó wà nílé báyìí, wọ́n mọ̀ wípé Adé Glorious mo gbé wá sórí ètò ní sànsàn, kì í ṣẹ̀dá wọn, kó má bàa dàbí ẹni wípé ó lọ rí gbẹ́ nìkan wá ní tí kàn ń pè fún ní Adé Glorious fún wa. Ẹ jẹ́ ń béèrè ẹ ó dà, ẹ jẹ́ ń ṣe láàárín, ẹ jẹ́ ń tọ́jú àwọn ìbéèrè mi ká dódì kejì lọ́hùn náà, ká lọ rèé fẹsẹ̀ rájò díẹ̀, kémi náà ò sẹ́mi mu. Ńgbà ń bá padà dé, ẹ̀ á lórí ọ̀fẹ́ láti máa ìfọ̀rọ̀wérọ̀ wa pẹ̀lú Adé Glorious yóò máa tẹ̀ wájú. Ẹni tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mú màwòrán yín náà ní Adé Glorious. Àwọn náà ni a sì jọ ní ìfọ̀rọ̀wérọ̀ látẹ̀kan. Ẹ jẹ́ adódì kejì lọ́hùn náà, ká lọ rèé fẹsẹ̀ rájò, kémi náà ò sẹ́mi mu. Ńgbà ń bá padà dé, ìbéèrè mi tó kù mo máa béèrè lọ́wọ́ wọn. Ẹ má yí kúrò ńbẹ̀, mo ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Inú wa dùn láti tún gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Ẹ Kú Ọjọ́ Ìsinmi lètò, ètò náà ní Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Ẹni tá a sì ń bá ní ìfọ̀rọ̀wérọ̀ látẹ̀ẹ̀kan, àwọn náà ni Owólabí Adébóyè ẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Adé Glorious ẹ̀ láti ìlú Èkó náà ni àjọ ní ìfọ̀rọ̀wérọ̀. Adé Glorious, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tí ó wà nílùú Èkó, mo fẹ́ kẹ́ ẹ sọ yàtọ̀. Ẹ ti gbé ìlú Oǹdó rí, ẹ sì ń gbé ìlú Èkó lọ́wọ́lọ́wọ́. Ìyàtọ̀ tó ń wà láàárín olórin ẹ̀mí ìlú Èkó àti olórin ẹ̀mí ìlú bòmí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́ pé tẹ ìlú Èkó jẹ́ Tẹsalóníkà bíbí inú Bíbélì, pé àti ṣe bí àti ṣiṣẹ́ orin ẹ̀mí ní tòótọ́ àti sí Ọlọ́run nínú ẹ̀mí àti ní òtítọ́, gẹ́gẹ́ bí èlì ṣe sọ pé ó fẹ́ ṣòro díẹ̀ nílùú Èkó. Ṣé bẹ́ẹ̀ lórí?
Ìbéèrè ńlá lẹ béèrè yẹn o.
Pé ìlú Èkó dàbí Tẹsalóníkà nínú Bíbélì, ṣé bẹ́ẹ̀ náà lórí?
Bẹ́ẹ̀ náà lórí, ṣùgbọ́n tó kàn wá bẹ́ẹ̀ ni wípé ìwọ ni kí o kíyèsí, kó rántí ibi tó ti bẹ̀rẹ̀, kó sì rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Tá bá fẹ́ rìnrìn àjò, ìgbà tí mo tẹ̀ fẹ́ kó bàbá màmá pè mí, tẹ́ bá dọ̀hún ìlú onílùú lẹ̀ ń lọ, ẹ rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ìwọ tó bá mọ nǹkan tó bá tó gbà, ọ̀rọ̀ mi yẹn ṣá, tó bá mọ nǹkan tó gbà. Ṣé ọ̀rọ̀ ìlú Èkó, ìlú tó dáa ni. Mo kárọ̀ kan mọ́ ẹ lẹ́ẹ̀kan ẹni ìlú ọgbọ́n. Ẹni tó bá gbé lẹ́kọ̀ọ́, Tó o bá ti gbọ́n, o ò lè gbọ́n mọ́ títí ayé. Kí n má wàá fi àkókò ṣòfò. Ṣe rí ìbéèrè tẹ́ béèrè yẹn lágbára díẹ̀. Kò sí bó ṣe lè wà nílùú Èkó, wàá fẹ́ mi mọ bó ṣe níná Ọlọ́run yẹn náà tó díẹ̀, wàá fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀. Let me just say this, wàá fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀. Ìwọ ni kó wá mọ̀ pé bó ṣe eléyìí ò gbọ́dọ̀ yẹ̀ mí kúrò nípa ẹsẹ̀ Jésù. Àǹtí mi kan sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn, kọ́lọ́run kó foríjì wọn, wọn ò sí láyé mọ́. Mo padà wá sílùú Oǹdó, mo mínísítà ní church, wọn ò sí ní church. Èmi gan rírú ẹ̀ rí. À ń kọrin, afẹ́ gbọ́ pé afẹ́ gbọ́ rẹ. Ibi tí a ti ń gbọ́, mo kàn gbọ́ tí pásítọ̀ ní ẹ jẹ́ káwọn ṣáà máa lọ sẹ́yìn. Ìgbà tí èmi náà máa wo iṣẹ́ ìyanu ṣáà ti ń ṣẹlẹ̀ lẹ́yìn. Kí láǹtí yẹn wá sọ, ó ní, "Ah, èmi ò mọ̀ pé oṣù nẹ́ẹ̀mí Ọlọ́run nínú èmi ló pé gbà tó ti dẹ́kọ̀ yẹn pé
Pé ó ti tán nìyẹn.
Do a sọ pé àrí o, ṣùgbọ́n à ń bẹ Ọlọ́run kọ́lọ́run túbọ̀ fún wa ní oore ọ̀fẹ́. Kò síbi tí ìṣe òkàn sí, because a mọ̀ kàn mọ̀ pé Èkó kan lajú, ó jẹ́ ibi tó wà exposed, because àwọn èèyàn ibì kan wà tí tá bá ti ń kọrin, bóyá lọ fún wedding, wọ́n lè wá báyìí, ó yá, àwọn orin ayé. Ẹ mọ̀ pé ayé ta wà ń sìn, àwọn èèyàn fẹ́ gba orin ayé gan ju orin ẹ̀mí lọ. Wọ́n kàn wá báyìí létí, ó yá, kọrin fún wa, kọrin. Èèyàn kan tí wọ́n bá mi, ó yá, kọrin orin àwọn Kegite. Ó ní ká kọ́. Ah, kí la dé fẹ́ ṣe? Tá a bá dẹ̀ ṣe at that particular time, wọ́n lè fẹ́ wò pé ìjọ kan ìkan tiẹ̀ wá lọ́jọ́ kan, ó ní kọrin báyìí báyìí fún wa. Ah, tẹ́ bá fẹ́ bínú ni kẹ́ bínú, èmi ò kọ eléyìí o. Kò dẹ̀ ṣe é ṣe pé ṣọ́ọ̀ṣì nìkan la fẹ́ jókòó sí láti fẹ́ máa kọrin, kò possible. Tábà ní àdálé náà bẹ́ẹ̀, ẹ má ṣàjẹ́ kí n wọ́n kàn tèmi kàn sọ gẹ́gẹ́ bí ìbéèrè yín.
Ọmọ ìfẹ́ béèrè pé láàárín ìlú Èkó àtàwọn ìlú míì nílẹ̀ Yorùbá, wọ́n ní ìlú Èkó, wọ́n ní Tẹsalóníkà nù Bíbélì ní, ṣé bẹ́ẹ̀ lórí?
Bẹ́ẹ̀ lórí.
Ẹ̀yin náà sì rí i pé yàtọ̀ wà láàárín wọn.
Ìyàtọ̀
A jẹ́ pé náà a jẹ́ pàdúrà wa, gbogbo àwọn ìlú tán wà ní àwọn bí ìlú òkè, torí àwọn aráàlú òkè làwọn Èkó máa ń pa àwọn ìlú míì tó wà nílẹ̀ Yorùbá, wọ́n láwọn aráàlú òkè, ẹ̀dá ẹ máa fàdúrà ran ìlú Èkó lọ́wọ́ àti gbogbo àwọn olórin ẹ̀mí tí wọ́n wà ńbẹ̀, kọ́lọ́run ó dì wọ́n mú kí ó sì mú gbogbo wa délé ológo. Ẹ jẹ́ ń béèrè ìbéèrè míì kó tó di pé wọ́n yọ̀ǹda yín. Adé Glorious, mo wò ó dáadáa, mo wo sàkún, mo wá wò ó, pàápàá jùlọ lágboolé ìgbàgbọ́ káàkiri àgbáńlá ayé ni ò, kì í ṣe ìlú Èkó nìkan mọ́ báyìí o, kì í ṣe ìlú Oǹdó nìkan mọ́ o, káàkiri ni o, ibi gbogbo báyìí ní ṣe wá o. Mo wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ báyìí, ẹ bá bẹ́lẹ̀ pàdé alẹ́bí olórin ẹ̀mí, bẹ́ẹ̀ bá tọ̀ ń pàdé alóhùn olórin ẹ̀mí. Ẹni ó sì pera rẹ̀ lólórin ẹ̀mí, ìwọ́ṣọ́ rẹ̀ òfin hàn pé olórin ẹ̀mí ni. Ìsọ̀rọ̀ rẹ̀ gan-an tí ń jáde lẹ́nu rẹ̀ kò ẹ wò pé àwọn ọ̀rọ̀ yìí ò sínú Bíbélì tí ń sọ yìí. Bó ló ti á jẹ́ tó wá olórin ẹ̀mí lóhùn? Èmi ó gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí yẹ́sì bí aṣọ bí èkísà ń gbà mí, àtọkùnrin àtobìnrin wọn ni ó ẹ wọ aṣọ èkísà báyìí, gbogbo itan báyìí láàmú wò ń ta bí wèrè tó ṣẹ̀ jájà. A sì ní olórin ẹ̀mí. Nígbà wọn sì wá sọ tán, wọn bá béèrè pé irú aṣọ wo ló wọ̀ sọ́run, wọ́n ní crazy jeans ni. Èmi á máa béèrè pé bí wọ́n ní crazy ni, àwọn tán bá crazy ló yẹn ń wọ irú aṣọ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ bó o ló ṣe jẹ́? Ìbéèrè mi rèé, ẹ má bínú. Mo ní pé mo wá rí wípé ìjọ wọnú ayé, ayé wọnú ìjọ.
ayé náà wọnú
Oríṣiríṣi orin làwa ń gbọ́ nínú ìjọ Ọlọ́run táwọn olórin ẹ̀mí gbé wọbẹ̀. Olórin ẹ̀mí la sì mọ̀ wọ́n sí. Ó fẹ́ dàbí ẹni wípé àwọn olórin ayé gan ó fẹ́ sàn ju ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera àwọn olórin ẹ̀mí lọ. Àwọn tí ń ṣẹlẹ̀ láàárín wọn láwùjọ àwọn olórin ẹ̀mí ọ̀hún, oríṣiríṣi ẹgbẹ́ ni wọ́n ń dálẹ̀. Ọ̀tọ̀ ní ti gómọ̀, ọ̀tọ̀ ní ti rẹ́kà, ọ̀tọ̀ ní ti fọ́gbọ̀n. Kí lẹ rí sáàárín o? Kí ló fà á àti pé kí lọ́nà àbáyọ?
Ṣe rí nǹkan tí mo kàn máa sọ tí mo dẹ̀ máa fi parí ọ̀rọ̀ yìí, gọ́sẹ̀ ti sọ lẹ́ẹ̀kan, ẹni jẹ́ a máa gbàdúrà. Tẹ́ bá ní ká wò náà, kì í ṣe láàárín olórin ẹ̀mí nìkan ní kíní náà ti ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ láàárín àwọn pásítọ̀. Bíbélì sọ pé kì í ṣe gbogbo ẹni tó ń pè mí ní Olúwa, Olúwa, Olúwa ní ó rí ìjọba bàbá mi wọ̀. And let me just go to the gospel artists. Let me leave the pastors. Ìwọ ló mọ nǹkan tó gbà, ìwọ ló mọ nǹkan tó ń sìn. Actually, bẹ́ẹ̀ ṣe béèrè, mo rí àwọn nǹkan kan nílùú Èkó táwọn yẹn bá ti lè gbọ́ pé àwọn ti ń kọrin, ẹsẹ̀kẹsẹ̀ náà ti di ajínrere. Wọ́n bá wọn yìí mi, if you put pastor in my name or if you put evangelist in my name, I will not like it. Rọra fi brother síbẹ̀ jẹ́jẹ́. Kì í ṣe gbọ́n yẹn ló mọ̀ tó mọ ajínrere. Kò sí àwọn ọmọ yàtọ̀ nínú pastor, ajínrere, prophet, bishop. Wọ́n ti gbà pé táwọn bá ti lè bẹ̀rẹ̀ sí ní kọrin, Wọ́n ti gbàṣẹ́ ìránṣẹ́.
Àwọn ti gbaṣẹ́ ìránṣẹ́.
Irú orin wo ló ń kọ? Ṣórin tó ń kọ fògo fọ́lọ́run? Even Ordinary praises tẹ́ni mi nǹkan kò sí mi sí mbẹ̀.
Ṣó jèrè ọkàn? Tó sì lóhun ajínrere.
Ó sì lóhun ajínrere.
Ìrere wo ló wá ń jíṣẹ́ rẹ̀ báyìí o?
I'm sorry to say this o, ó sì pera ẹ ní olórin ẹ̀mí, à ń bá ẹ ní bí apalọ̀ ń kọrin. Mi ò ní ó dá mi ìdẹ̀ ní kò dàbọ̀. Èmi á sọ fún ẹ pé I don't count you as a gospel artist.
Artist.
Ayé tá a wà ń ṣe, ayé gan ò ka Bíbélì mọ́.
Àwa náà.
Àwa ni nǹkan tí ayé ń kà.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó bá rí pé ah, adẹ́ni, mi ò ní ìdàtí lọ sí orí ọ̀tọ̀rí orí fọ́nrán ni mo wà. Nǹkan tó bá rí ní ayé lágbájá báyìí ni wọ́n máa fi ṣàpẹ́ ẹni mi ò tẹ̀ ní wo Bíbélì. Ah, ẹ wo bí àbọ̀dá ìbọ̀dá ẹ̀dẹ̀ ní ṣọ́ọ̀ṣì náà ti ń kọrin, ẹ mọ́ ṣe múra, but ìmúra ẹ̀ ń gbà mí lọ, ah, lóòótọ́.
Ẹlòmí irun míì tẹlòmí ó ṣe sórí báyìí, ẹ fẹ́ wò pé.
Appearance gbà mí, ó ti sọ bí èèyàn ṣe jẹ́. So ẹni mi kàn fi title ni pé olórin ẹ̀mí lòun, fine, a máa gba pé olórin ẹ̀mí ni ẹ̀ bọ̀, ṣùgbọ́n ìwọ tó bá mọ̀, at least mo ò lè fẹ́, mo máa ń ṣàwọn online program, mo máa ń ṣàwọn program kọ̀ọ̀kan tí màá fi ní à ń fẹ́ kọ́ ẹ̀mí Ọlọ́run ní ẹ̀kọ́ gbọ́n wọ̀nyẹn jọ. Mo máa ń fi ẹ̀mí wádìí, ta ni kí n pè? Olórin pọ̀. Olúwa, ta ni kí n pè? So everybody fúnra ẹ̀ lórúkọ ni olórin ẹ̀mí náà ń, ṣùgbọ́n nípa ìṣe wọn àti ìwà wọn láàfin mọ̀ wọ́n. Ó lè kó sí jíǹsì ẹ̀ kó ṣe irun dàda kó lórin ẹ̀mí ni ẹ́. I will not count you as olórin ẹ̀mí. Mo lè kà á sí pé olórin ni ẹ́. So nǹkan tèmi kàn fẹ́ káwa èèyàn ṣe ni wípé lọ mọ ara rẹ dájú. Kò ń ṣe dandan kó o ṣe gospel singer. That's what people don't know. Kì í ṣe dandan kó o jẹ́ orin ìyìn rere. Ọlọ́run kan lè sọ pé ibi tó ti máa ṣiṣẹ́ ayé tiẹ̀ lílé.
Bí wàá ṣe dáadáa kó àdá ló ń kọjá, mọ̀ pé dáadáa kó àdá ló ń kọ́.
Nǹkan tó fi kọ́ yẹn wọ̀n ni pé kò ń ṣe dandan kó kọrin ìyìn rere pé kán tó lè sọ pé ọmọ Ọlọ́run ni ẹ́. Ààrẹ tó ń kọrin tó jẹ́ pé secular orin ló ń kọ, ó dẹ̀ súnmọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
So ẹ mọ̀jà máa fi pé torí pé mo ti ń kọrin gospel, I'm also a gospel artist, àbọ̀ Ọlọ́run fún ẹlẹ́bùn. Ó lè jẹ́ bóyá ibi tọ́lọ́run ti fẹ́ kó wúlò lélẹ̀, bóyá ìta lọ́run ti fẹ́, kì í ṣe inú ṣọ́ọ̀ṣì gan. But a máa ń da gbogbo ẹ̀ papọ̀. Anything small thing tá a bá ti lè kọrin, olórin ẹ̀mí ni mí, olórin ẹ̀mí ni mí. So a máa ń da gbogbo ẹ̀ rú ni, ṣùgbọ́n èmi mọ̀ wọn tèmi.
Àwọn tèmi sì mọ̀ mí ní Bíbélì wí. Ẹ ṣé, Adé Glorious, inú wa dùn fún ìṣẹ́jú díẹ̀ tẹ́ bá wa lò lórí ètò lónìí lórí ìkànnì Kaftan TV Yorùbá. Inú wa dùn sí yín lọ́pọ̀lọpọ̀. Kó tó di pé a yọ̀ǹda yín, pàápàá jùlọ bó bá ṣe é ṣe láti kọrin fún ètò yìí, ẹ kú ọjọ́ ìsinmi, tàbí fún ìkànnì Kaftan TV Yorùbá pẹ̀lúpẹ̀lú, ẹ lè láwọn orin ìdágbére tẹ́kọ̀ọ́ fún wa kó tó di pé ẹ lọ lórí ètò. Ẹ jẹ́ kí lẹ́yìn wà ní èkó báyìí kẹ́ máa ṣẹlẹ̀ lórí kí wàá béèrè ìbéèrè ẹyọ kan kí tó yọ̀ǹda yín gẹ́gẹ́ bí olórin ẹ̀mí. Adé Glorious, kí làfojúsùn tiyín gan?
Wẹ́, ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọ̀tọ̀ níbi tí mo rò pé mò ń lọ, ọ̀tọ̀ níbi tí Ọlọ́run sọ pé ọ̀yá lọ. Èmi dẹ̀ jọ̀wọ́ everything, mo fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run pé Olúwa darí ẹ̀ bó ṣe wò. Ibi tèmi ń lọ ni pé kí n ní oore ọ̀fẹ́, because ẹ mọ̀ pé téèyàn bá ní ìpè, èèyàn ní láti béèrè lọ́wọ́ Ọlọ́run, níbo ni ìdí ìpè tèmi wà?
Níbo ni kí n ti lo ẹ̀bùn?
Níbo ni kí n ti lo ẹ̀bùn mi? Ní tí mo dẹ̀ gbọ́ ni pé mo dẹ̀ jẹ́yàn kan, mi sábà gbàdúrà. Mi àìkọ̀kọ̀ máa ń fi bẹ́ẹ̀ gbàdúrà bí Olúwa fún mi lágbára fún mi, mo máa ń ìyìn ni mo máa ń ṣe jù. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run dẹ̀ máa ń tibẹ̀ gbàdúrà. So mo fẹ́ràn láti máa kó àwọn èèyàn wá síwájú Ọlọ́run láti fi ẹ̀mí ìmoore láti yin Ọlọ́run. So èmi dẹ̀ mọ̀ pé tí n bá ṣe tọlọ́run,
Yes, dandan ni kọ́lọ́hún ṣe tí yín.
So bílẹ̀ tó bá mọ́ ọmọ lọ́la, mi ì mọ̀ ibi tọ́lọ́run fẹ́ tì mí sí. Mo bí sábà pé ibi ayọ̀, ibi ìgbéga lọ́lọ́run máa tì mí sí níṣìṣẹ́.
Àmín, èmi náà bá yín ṣàmì. Ibi ayọ̀, ibi ìgbéga náà lọ́lọ́run ó ti gbogbo wá sí lórúkọ Jésù. Adé Glorious náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mú màwòrán yín lórí ìkànnì Kaftan TV Yorùbá ní ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbà gbogbo lórí decoder Star Times nílẹ̀ tí ń jẹ́ ìgbádùn Ọlọ́run síwájú àti síwájú sí i látẹ̀ẹ̀kan. Inú wa dùn papọ̀ wọn lórí ètò tán sì jẹ́ wa, a sì ti bí wọn pé bí a bá tún lórí ọ̀fẹ́ láti pè wọ́n lọ́jọ́ mi pé wọ́n jẹ́ wa, wọ́n sì ti dá wa lóhùn pé dandan lélẹ́yìn pé wọ́n jẹ́ wa. Kó tó di pé wọ́n máa lọ lórí ètò fún ti tòní, wọ́n kọrin láti yin Ọlọ́run, kí ẹ̀yin náà kẹ́tù lè gbóhùn wọn nínú ilé pé Adé Glorious la gbé wá sórí ètò. Orin ìdágbére.
Ẹ jẹ́ ká kàn ṣe báyìí. Orin inú ìwé kan ni màá kọ. Ó ní ènìyàn ìbá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni a mú wá bàbá. Màá fi eléyìí ṣe ìlọ fún yín torí mo sọ pé tọ́dún máa fi parí orin tó fẹ́ máa kọ lélẹ̀.
Ó ti já sọpẹ́, ọ̀rọ̀ mi já sáyọ̀. Ó ti já sọpẹ́, ọ̀rọ̀ mi já sáyọ̀. Ó ti já sọpẹ́, ọ̀rọ̀ mi já sáyọ̀. Ó ti já sọpẹ́, ọ̀rọ̀ mi já síre. So bọ́rọ̀ wa dẹ̀ ṣe máa rí tọ́dún bá parí nù ni.
Àmín.
Ẹ ṣé gan ni.
Àmín, ẹ ṣé púpọ̀. Bàbá délùú Èkó padà bá kí gbogbo àwọn aráàlú Èkó.
Àjíṣẹ́.
Ẹ sì bá a máa jíṣẹ́ ìrírí fún wọn pé karama bá a ṣe jẹ́jẹ́ o.
Àjíṣẹ́.
Àwa náà sì mọ fàdúrà
Àdúrà ni kí n máa fi ràn wá lọ́wọ́, kò sí nǹkan tá a fẹ́ sọ ju bẹ́ẹ̀.
Ọlọ́run yóò di gbogbo wa mú.
Àmín Jésù.
Bíbélì sọ wípé àwọn ẹ̀yin tẹ́ rò pé ẹ dúró, ẹ kíyè sára kẹ́ má bàa ṣubú, torí ẹni wájú ń padà bọ̀ wá dẹni ẹ̀yìn.
ká má
Bá a ti ń bá àwọn ará Èkó wí náà là ń bá àwọn ará Oǹdó náà wí, là ń bá àwọn ará Ìjẹ̀ṣà wí, là ń bá àwọn ará Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn ní gbogbo wa.
Ọ̀yọ́, gbogbo ẹ̀, nǹkan kan náà
Ẹ jẹ́ kí a gbìyànjú o. Ẹni bá máa jọ́ sàká, ẹ jẹ́ ọjọ́ sàká. Ẹni yóò bá jó soko, Ẹ má jẹ́ á da lórúkọ mọ́ ṣàpà.
kó jó ṣoko.
Ẹ jẹ́ ká dúró dáadáa, ẹ jẹ́ á dúró nínú ìfẹ́ Kristi. Orí ọ̀fẹ́ rẹ̀ yóò mú gbogbo wa délé ológo lórúkọ Jésù.
Àmín Jésù.
Lẹ́ẹ̀kan sí, Adé Glorious náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mú màwòrán yín. Abala àkọ́kọ́ náà ló ti kọjá lọ lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Abala ẹlẹ́ẹ̀kejì náà là á lórí ọ̀fẹ́ láti máa wò lọ. Ìbéèrè tí a fi síta lọ́sẹ̀ tó kọjá, ńgbà ń bá padà dé, a máa sọ̀rọ̀ nípa rẹ̀. Abala tá à ń lọ náà ni ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé. Ẹ mọ́ yìí kú mbẹ́, orí ìkànnì Kaftan TV Yorùbá náà ni mò ń padà bọ̀.